Oh, nice meeting Hi.
Hi guys, hi. Jẹ́ ká máa lọ, let me kiss you.
Sometimes success is not built on success. Sometimes it's built on frustration.
Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ pa mí lọ́kọ̀ tán, ẹ fẹ̀mí àtọmọ sílẹ̀.
Kí ló dé tẹ wá sínú ilé mi tẹ wá pariwo lé mi lórí?
Ṣé àjẹbí ni tí a ní kí wọ́n ṣí gate fún kẹ́ wọlé?
Mo fẹ́ kó wà pẹ̀lú mi for the next 6 months at least.
Six what?
Ọmọ tèmi kó lọ gbé ilé idiot yẹn, that riff rat, nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi mọ́tò kan dá.
Kí ló ṣẹlẹ̀ gangan tó fi ní kó wá gbé lọ́dọ̀ òun? Ṣé fẹ́ lọ ṣe course bẹ́ẹ̀?
Ní sẹ́ńtì lè ta wá ṣe ṣọ́ọ̀tì ní máa work.
Why not? Kí ló tí kò lè work?
I don't know how long am I going to be like this?
Ṣé o mọ̀ yìí pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, Ọlọ́run ó kàn fi ṣe ìdánwò fún ẹ ni?
Àwọn èèyàn ti máa ń sọ pàgbọ̀n ni mí, wọ́n ní mi ò lè fóbìnrin lóyún.
O stupid. Ṣé torí nǹkan tó ṣe pè mí jókòó lélẹ́yìí?
It wasn't intentional.
It's not my business.
Kì í ṣe báyìí now.
Intentional or not, it's not my business.
Mo ń feel pé any motives lórí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe.
Jọ, ṣé ojú ò kì í ṣọ̀nà fún ẹni? Ṣé gbogbo ọjọ́ lọ́dún lọ́dọ̀ tiẹ̀ ni?
Mi ò mọ̀ ẹ́ rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́, and o ò lè nílé pẹ̀lú bó ṣe rí ìnà.
Kí ló ṣe yìí? Báwo mo ṣe rí? Ókè, tí bá jẹ́ last man, mi ò lè wọkọ̀ súnmù last man lé mọ́. Àti pé aṣọ yìí, kí ló fi yàtọ̀ sásọ níbi?
Ṣé o máa ṣe wedding pẹ̀lú kẹ́yìn?
Yes.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
You are very heartless.
Eléyìí ló ń pè ní abánidá kò ní bá ní débẹ̀, ìkà ni.
Tá a bá try ẹ̀ legally, àfàìmọ̀ kẹ́ má ṣẹ̀wọ̀n.
Mi ò care. Anything tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ìkọ́ tí mo fẹ́ nìyẹn.
Ẹ jọ, ẹ má bínú. Àbí mo bí wọ́n ṣe ń bímọ ní labour room nìyẹn ní àkàwọn. Ẹ jọ, téèyàn bá tẹ̀ fẹ́ bímọ náà, ṣé àǹkárá ló yẹ kó bí ni? Ẹ dẹ̀ sáré bímọ, no blood, no kini.
Orí tiẹ̀ kú. Ìgbà tí ìyá ẹ̀ máa bí ẹ, ṣáǹkárá náà bí.
Ìbà o ìbà, ìbà pẹ́kẹ́ ọwọ́ ìbà, ìbà ọmọ ajé kékeré òṣòro ọmọ gírogíro àkọ́kọ́ ìbà.
Ìbà ìyá mi gírogíro àkọ́kọ́. Ilé tẹ́ kọ́ ni mò ń gbé o, ọ̀nà tẹ́ lálẹ̀ ni mò ń tọ̀. Òpè ni ní Ṣọlá, Àjọkẹ́, ṣé kò sí?
Olórí, kó má bàa sí ni, ẹjọ́ bánirẹ́ ni mo wá fi sùn.
Sọ̀rọ̀ tó kàn ẹ́ tó kàn mí tó kàn gbogbo lé ni, torí ọ̀rọ̀ ẹja nùbú kò gbúdọ̀ kan ikú.
Tí ò bá sì di pàtàkì, ọ̀rọ̀ eku nínú igbó kò gbọdọ̀ kẹja nínú igbó.
Lóòótọ́ èmi ló ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́.
A jẹ́ wípé kò tí ì kàn wá, ẹ jẹ́ ká lọ sí ìpele tó kàn.
Olórí, ẹ̀jẹ̀ mi rèé o. Kẹ́ ẹ gbà á lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe gba Tolúgbọ́n. Ẹ gbà á lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe gba Tàrẹ̀sà. Kí n gbó, kí n tọ́ nínú ọlá àti nínú owó o.
Anomu ń tọ̀gà, anomu ń tọ̀gà, orí ọ̀ká ò pé méjì.
Jòjòló lọmọ mi ẹ̀. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Torí ọmọ mọ́mọ́ la ṣe ń gbá ẹ́. Ọmọdé bí and you see a home tó ń dùn tó kún fún ọlá. When you see a home tó ń dùn sẹ́wọ́ tó kún fún owó. Tí ó bá sọ ọmọ níbẹ̀, òfò nìyẹn. Torí náà ni la ṣe ń sọ pé o. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Má bẹ́bí ọmọ láṣọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ jọ̀wọ́ lọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Òjijì rẹ lọmọ rẹ ọ̀rẹ́ mi tọ́jú ọmọ dáadáa.
Àwọn ènìyàn ń wáyé yóò wọ́n gbàgbé ọ̀run. Agbọ́n bí owó lé lówó lọ́wọ́ ọ̀rẹ́ mi gbọ́. Bẹ́ṣù fúnni ní nǹkan ẹyọ̀kan àfi gbẹ̀gbẹ̀gbà ọmọ tẹ́bí. Ìjẹ̀bá fọ́ wọn fọ́ ọmọ jòwó. Ọmọ làṣọ lọ́dọ̀ tí a. Ọmọ làṣọ lọ́dọ̀ tí a. Ọmọ tẹ́bí.
Mo mọ̀ pé máa wá, èmi náà dẹ̀ ti ń retí. Ẹ jọ̀ọ́ mọ́mì, kí ló dé? Ṣe fẹ́ jù sáyé ni? Kí ló dé tẹ̀ múlé ayé kókókó? Kí ló dé tẹ̀ ń wojú ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́? Ṣe fẹ́ kí ajá kó jókòó yín títì níjọ́ tẹ́ bá kú ni? Kí ló dé? Odidi ìkúnlẹ̀ mẹ́sàn-án ẹ ti fi mẹ́jọ ṣètùtù, ẹyọ kan tó kù ẹ tún fẹ́ falẹ̀, kí ló dé?
Jọ, kí ló kàn ẹ́ pẹ̀lú tèmi? Kí ni títí ẹ pẹ̀lú tèmi? Kí ni títí ẹ gan-an?
Ó kàn mí gbọ̀ngbọ̀n nítorí Olúwarótìmí tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọkọ àfẹ́sọ́nà mi ni, ẹni tí mo fẹ́ lo gbogbo ìgbé ayé mi tó kù pẹ̀lú ni. Àbí ẹ̀yin ti gbàgbé pé ojú kan ló ń bímọ, igba ojú ló ń tọ́?
Ó jẹ́ ṣọ́ra ẹ̀, má jẹ́ gbé nǹkan tí ò kì í ṣe tiẹ̀ lé ẹ lọ́wọ́.
Kì í ṣàrù yín, àpáta lèmi, àpáta pààrà tó ń ṣáná gidigidi. Bí ẹ̀yin bá fi orí sun àpáta mi, àfọ́bígbà yànga.
Bẹ́ẹ̀ sọ, níbo gan ló ti jẹ́ yọkọ gbá?
Ẹ ò yẹ lẹ́ni tó yẹ kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n madam, nítorí ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ẹ retí mi o, nítorí kí ọkùnrin tàtọ̀rìn, kí obìnrin tàtọ̀rìn, ó dá mi lójú pé nǹkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jùlọ àwọn lọ.
Níyẹn ẹ̀wọ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Máa wá fi yí ẹ, máa fi yé ìwọ̀n ọmọ yìí pé ẹran tó fàfàfà tí ò já, òun náà ń pè ní nọ́mọ̀.
Bí irin bá kọrin, ó dá mi lójú pé ìkan á tẹ̀ fún kan.
Jòjòló lọmọ mi ẹ̀. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Torí ọmọ mọ́mọ́ la ṣe ń gbá ẹ́. Ọmọdé bí sí ẹ̀rọ tó ń dùn tó kún fún ọlá.
Ẹ lọ́kàn mi, ṣé dáadáa ló jẹ́? I'm fine too. Mo ti ready, mo fẹ́ máa lọ class. But mo máa ya ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà. So àjọ máa rìn.
Tí ó bá sọ ọmọ níbẹ̀, òfò nìyẹn.
Okay, you're ready too. I'm up at school then.
La ṣe ń sọ pé o ọmọ tẹ́bí.
Alright, be safe. Love you too.
Ọmọ tẹ́bí. Má bẹ́bí ọmọ láṣọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ jọ̀wọ́ lọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Òjijì rẹ lọmọ rẹ ọ̀rẹ́ mi tọ́jú ọmọ dáadáa.
Thank you. Ṣé ẹ ṣé o ti sóúnjẹ Tẹ́bí?
Rárá sir, wọ́n ní àwọn ò jẹun sir.
Ó lóun ò jẹun.
Bẹ́ẹ̀ni sir.
All right, no problems. Okay. All right, Tẹ́bí, how are you?
I'm fine.
Ń gbọ́ Ṣáàkì sọ pé o ní ò jẹun.
Yeah, èmi mo ní mi ò jẹun.
Why?
Mo ń gbàwẹ̀ lẹ́nu.
Àwẹ̀.
Yeah.
Oh, it's all right.
Sounds unusual.
Mm-hmm.
I'm running late already. Mo lọ sùn.
Okay.
Evening now.
All right.
I take care of you.
I will.
Bye.
Be careful.
You too.
Ọmọ tẹ́bí má bẹ́bí ọmọ láṣọ. Ọmọ tẹ́bí.
Báwo ni kò bá ṣe dùn tó kí wọ́n máa offer course Mr. Kola?
A jẹ́ pé wàá ní láti change department ni, cause core course department yìí lélẹ̀ náà.
Ó fọ́ ni lọ́dún kèlò.
Hi guys.
What's up, darling?
Hi, babe.
Good.
Yeah. Well, okay. Báwo ni ilé?
Fine. Kí lẹ́yìn méjèèjì ń kà tẹ́ ń dúwèé mọ́ra yín bá?
Test Mr. Kola now, ṣó ti gbàgbé ni?
Oh my, oh my.
2 p.m. mà ni.
Totally.
Má sọ fún mi pé o gbàgbé o.
I did.
Ó tiẹ̀ gbàgbé. Ó sọ fún mi pé o máa pass. Ọmọ tẹ́bí màá ní. Wo ó pọ̀ màámi.
KPK. KPK.
Bó o tiẹ̀ dìbò, o ti wọlé. Bó o kàwé, o ti pass.
Ẹ ṣé, ẹ máa gbé mi mọ́ra. Mi ń jẹ́ kí ẹ
Babe, I don't leave am for you.
I don't understand.
Ẹ jẹ́ kí n bá yín parí ìjà jàre.
Ó rí kan tẹ́mi rán látàwọn tún nípò.
Abeg, just chill.
Baby, báwo dẹ̀ ni test ẹ?
I did my best.
Ẹ̀kan, ṣèbí wọ́n ni ìmọ̀ tó mọ tẹ́nìkan wọ̀n ilẹ̀.
Ẹni tí wọ́n kẹ́ bóyá wà yìí nínú orí ẹ̀ gangan lọ́gbọ́n ń gbé. Odò ikùn ẹ̀ òun ni mọ̀ wà.
Let's return all the glory to Almighty. Òun lọ́ba alára tó ní ọgbọ́n, ìmọ̀ àti òye.
Yes.
But then, Bọ́sún, mo ní kí mi àti ẹ̀ka jọ sọ̀rọ̀ and I want it to be one on one.
Ó yá yá ọjà sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ tẹ́yìn yé mi ń setting, what's that?
Wow, you ma don't trust me.
Kọjú pé mi trust about kí ló wà tí bébì mi jọ fẹ́ sọ.
Calm down, ọ̀rẹ́. Ah, kí ló ṣe é náà ọ̀rọ̀ tani kí máa máa gùn wá náà máa parí. Oh baby, let's in camera.
Ah.
Oh yeah, oh baby.
Ẹ̀yin méjèèjì ṣá.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
Bólógìní bá gòkè àjà, ojú àtólé, ojú àtókò.
Baby.
Yeah, there.
Can I drive?
Why?
Mo kàn feel like.
Why to fẹ́ drive? Jẹ́ kí n drive now.
Please.
Okay, fine.
Thank you. Thank you, baby.
You're welcome.
Ìwọ ọmọ yìí, ó ṣáà ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi ṣáà. Ó fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ. Wò ó, máa fi mú ẹ dánrin, máa jẹ́ kó mọ̀ wípé nǹkan tó bá fi ẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ́ òun ni ẹ̀ kó máa ṣọ́. Játijàti.
Are you fine?
Very cool. Oops. Today is extremely stressful. In fact, I can't wait to be home kí n bu omi tó tutù sára.
Alẹ́ yẹn ń pa tó ní ẹ ò rí o. Alẹ́ yẹn ń pa tó ní. Inú má jìn. Inú ayé yìí pé gbá. Ó pé gbá o. Ẹni tó jẹ́ kó kí ni.
Ṣé o pa ní jam traffic ṣá?
Ibi tá a gbà yà lè rí traffic.
You can't be so sure. This road.
Bó rọra yóò gbé ọ lọ. Kò sí ẹni a lè finú tán o. Láyé o, ayé èyí polúkúmuṣu ni. Ayé polúkúmuṣu. Kò sẹ́ni a lè finú tán mọ́ o. Kò sẹ́ni náà. Ayé yìí polúkúmuṣu.
Hey, Mom.
What's up? So, mo kí mo ṣàlàyé fún ẹ pé mo lọ rí ọ̀rẹ́ mi lénìí. So, ó já ẹrù. I saw lovely things there. But restricted one onífọkùnrin mọ̀ pé I have to get my Olarotimi something special. So, I got this. Mo dẹ̀ rí pé o kì aṣọ dúdú ló máa ń wọ̀ sùn and I don't like it. So I got you this.
Wow.
Isn't it beautiful?
Lovely. I like it.
Oh, inú mi dùn pé o like it.
Kò sí wàhálà, Mom. So
Ó máa bẹ̀rẹ̀ sí wọ̀n látàlẹ́ yìí ni o.
tonight, ẹ jẹ́ kó di next week now, Mom.
Yes, baby. You want to break my heart. Next week, báwo? Ah ah, èmi tí mo dídì lọ bẹ́ẹ̀ ra something this special tí wàá ní ó máa di next week. Ah ah, Akànjí kò dáa o, eh?
Okay, Mom, ẹ má stress ara yín. Má bẹ̀rẹ̀ sí ní wọlé àtàlẹ́ if that's what you want.
Oh, you know I love you so much, eh?
I love you more, Mom.
Jẹ́ n lọ sùn, eh?
Okay.
Pẹ̀lẹ́. Make sure you sleep well o, because o lè máa wà lórí fóònù títí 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 títí.
Dream about me, oh.
Wàhálà yín ti pọ̀ jù. Ah!
I will, Mom. Make sure you dream about me.
Definitely, baby.
Baby.
Yeah, boo.
Ó sọ fún mi pé ó ń bọ̀ náà.
Ṣé mo ní láti kọ lẹ́tà kí n tó wá rí olólùfẹ́ mi? Anytime mo lè decide láti yọjú sí ẹ.
Okay, fine.
In fact, ibí báyìí ni mo máa sùn lálẹ́.
Ibi ló máa sùn.
Yeah.
Ibi ló fẹ́ sùn báwo?
I got you something.
Okay, what's that?
Something very nice.
Jalamiya lélẹ́yìn náà.
Yes, and I think Jalamiya lélẹ̀ náà.
Mom sí ló ṣe ra ilé fún mi tó drop ẹ̀ fún mi lálẹ́ yìí. Then ìwọ náà tún ra jalamiya wa. What's going on?
Coincidence? But this is beautiful. Very beautiful. Really?
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ah, mọ́mí náà ti ẹ̀ ti dé.
Momsi, ẹ kálẹ́ ma.
Báwo ni?
Fine ma.
No.
Ṣé wọ́n mọ̀ pé òun ń bọ̀ lálẹ́?
Ẹ má dá lóúnjẹ rẹ mọ́mí. Ó kọ́ pè mí lójijì ni.
So what is this?
Ah, ó ṣe ra jalamiya fún mi ni mo tẹ̀yìn sọ fún pé iná ṣe ra nǹkan fún mi.
It's nice, but ṣó sọ fún pé tèmi ló máa wọ̀ lálẹ́?
Ah, what's that? Pẹ̀lẹ́. It's okay, it's okay, it's okay. Pẹ̀lẹ́, it's okay. Are you fine now?
Pẹ̀lẹ́.
Thank you, ma.
Mom.
Kí ló wá ṣe?
Iye pa mi lórí.
Mom, ẹ má worry, ó ti da nǹkan sílé yìí already. Máa fọ ilé yìí, máa wọ̀ later, so let me wear this tonight, Mom.
Okay, kò sí wàhálà. Ó dàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Ó dàárọ̀ ma.
Kí ló ń ṣe ẹ́ náà, baby?
I'm sorry.
Are you fine?
Mo ti mess up, but má bẹ́ẹ̀ clean. Sorry.
Okay.
So how are you? Mo ní láti get more. You like it?
Eṣinṣin ń jẹ elégbò, kò sẹ́ni tó rí o. Nígbà tí elégbò bá bẹ̀rẹ̀ sí ní jẹ eṣinṣin, ìgbà yẹn láriwo máa pọ̀.
Àwífúnni kò tó dání.
Àgbà ìjàkadì. Lórí. Ṣé o gbàgbé pé ọjọ́ 7 péré ló kù fún ẹ láti fún wa ní ohun ètùtù wa? Bí bẹ́ẹ̀ kọ́, ohun burúkú á já lóhun burúkú, ohun burúkú á já lóhun burúkú.
Má sọ pé a ò sọ fún ẹ o. Bí o bá fẹ́ kí aṣọ ẹ di àkísà, má bàjá ṣerégele.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo fẹ́ báyìí. Ibo ni mo fẹ́ gbélé ìwọ bá ọjọ́ 7? Kí ni mo máa ṣe báyìí? Ah, Kí leléyìí báyà kó bá leléyìí o? Kí ni mo máa ṣe? Kí ni mo máa ṣe?
Ẹ ní láti rí bí àwọn méjèèjì ṣe ń ṣe. Kò kí n ṣe competition kékeré o. Aláwọn méjèèjì jọra aṣọ kan náà fún mi. Wọ́n wá ń jà lé lórí pé tèmi ni kò wọ̀, tèmi ni kò wọ̀.
Ẹ máa wò ẹ́.
Kò funny.
Bọ́rọ̀ àwọn ìyàwó máa ṣe rí nìyẹn. Àfi tí ò bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó bá ti love ọmọ báyìí àtàwọn àti ìyàwó bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe competition.
Wàláì, you're right, you're very right. But Rotimi, eléyìí tí mo sí àti ọmọ tẹbi tí ń behave by. Tí wàá tọmọ tẹbi tí wàá tó wá marry nǹkan tẹ́tí wà nílé, kí ló fẹ́ ṣẹlẹ̀?
I don't even know.
Ah, ó máa wá nǹkan ṣe sí ni o.
I don't know.
O lè ló mọ̀. Ọkùnrin ní ẹ̀nà.
Bí I can travel out.
Ó dàbí pé nǹkan tí màá fẹ́ padà ṣe nìyẹn. Bóyá tí màá fẹ́ ọmọ yẹn, bóyá àní dúró Nàìjíríà rárá.
Ah, Rote, so wàá fi mọ́ sílẹ̀ ní bíbá yìí nìkan.
Before nǹkan.
Mummy máa take care ara wọn, ṣọ́mọ kékeré ni wọ́n.
Ah, ayé le. Èmi ò, ọ̀gbẹ́ni agbé wọn sí mi dání mi fi ìyá mi ṣeré o.
Kọ́ tó bí mi ṣáà lọ ti ń live. Yes.
So kọ́ máa dá fà, kọ́ máa dá gbé bí ìyàwó ẹ̀ ló jẹ́ lógún.
My brother, keep peace lè reign.
Àwọn mi fi ìyá mi ṣeré, èmi fi ìyá mi ṣeré o.
That's the best.
Èmi náà fi ìyá mi ṣeré, but at the same time, èmi náà ní láti build a family tèmi náà.
Ọmọ pàdé pàṣù ni wọ́n máa bí ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan báyìí ní ojú bẹ́ẹ̀ lọ. Ìyá mi ṣeré o. Ah, máa lọ báyìí nítorí obìnrin kan. Ah, mọ̀ sí mi. Fine, ìwé ṣe pàtàkì, but ṣó mọ̀. Ah, after school, mo ṣáà máa plan nǹkan tí máa jẹ àti nǹkan tí máa jẹ. Ọmọ bọ́rọ̀ country ṣe rí now, èèyàn gbọ́dọ̀ go round. Moreover, ọ̀rẹ́ obìnrin láyé ìsìn èèyàn gbọ́dọ̀ tẹra mọ́ṣẹ́ ni. Ọmọ tó bá mówó dé ní ìyàwó ẹ̀ máa yìn. Mọ̀ pé no money, no money.
But still, ìyẹn ò ní pé kó má ní ààyè fún mi. Ó yẹ kó máa fún mi láàyè díẹ̀díẹ̀. Fine, o máa kúrò ní school, o máa lọ hustle, but ó ṣáà máa ń jẹun. Ó máa ń wẹ̀ and you do all the things. You can always call me during that time, like one minute ò pọ̀jù fún mi now. At least let me know I have somebody in my life and you care about me.
Ó dàbí ẹni pọ̀rọ̀ mi ò yẹ.
Ó yé mi, but kò kí ní time fún mi. He's selfish and I am fed up.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Á jẹ́ wípé nǹkan tó jẹ́ kó ṣe fún un, ó ò ṣe é fún un. Tó jẹ́ pé tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, a máa mú rántí ẹ̀.
Like?
Making him go crazy in bed. Take him to the next level. Ṣé kò yé ẹ ni?
Oh, that I am trying. Mo ń gbìyànjú. But you know when a man does not love you. I love him, but he doesn't love me.
Hey girls, àwọn ń sunkún orí kéré. Àjànàkú ń sunkún orí pọ̀ jù. Ohun tó kọ wájú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. No relationship that is perfect. Gbogbo wọn try láti patch it up ni.
But you have a boyfriend.
Yeah.
Oh, they can't complain nípa ẹ̀. He's always there for you whenever you need him.
Really? I'm going to repeat myself. Kò sí relationship náà tó perfect. But then, máa try láti bá ẹ bá sọ̀rọ̀ and I'm very sure pé máa rí changes.
Ó ṣọ̀ ń pò máa ọ̀nà ẹ̀ ṣá.
O mọ bí tèmi àti wọn dì sí. And ọ̀rẹ́ lòun àti boyfriend mi.
Jòjòló lọmọ mi ẹ̀. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Torí ọmọ mọ́mọ́ la ṣe ń gbá ẹ́. Ọmọdé bí and you see a home tó ń dùn tó kún fún ọlá. When you see a home tó ń dùn sẹ́wọ́ tó kún fún owó. Tí ó bá sọ ọmọ níbẹ̀, òfò nìyẹn. Torí náà ni la ṣe ń sọ pé o. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Má bẹ́bí ọmọ láṣọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí. Ọmọ jọ̀wọ́ lọ. Ọmọ tẹ́bí. Ọmọ tẹ́bí.
Òjijì rẹ lọ́mọ rẹ ọ̀rẹ́ mi tọ́jú ọmọ dáadáa. Àwọn ènìyàn ń wáyé yóò wọ́n gbàgbé ọ̀run. Agbọ́n bí owó lé lówó lọ́wọ́ ọ̀rẹ́ mi gbọ́. Èṣù fúnni ní nǹkan ẹyọ̀kan àfi gbẹ̀gbẹ̀gbà ọmọ tẹ́bí. Ìjẹ̀bá fọ́ wọn fọ́ ọmọ jòwó. Ọmọ làṣọ lọ́dọ̀ tí a. Ọmọ làṣọ lọ́dọ̀ tí a. Ọmọ ọmọ tẹ́bí. Ojú ọ̀run tẹ́yẹ fọ́ láì fà gbàkọ́ra èèyàn. Ìjà ńlá o. Ẹni kò gbọ́ tẹnu ẹ̀gà. Alẹ́ yẹn ń pa tó ní ẹ ò rí o. Alẹ́ yẹn ń pa tó ní. Inú má jìn. Inú ayé yìí pé gbà. Ó pé gbà o. Ẹni tó jẹ́ kó kíni lẹ́yìn mẹ́gàn wọ́. Ẹni àní ó fẹ́ ni lójú má ta ẹnu. Ìjì láyé bó rọra yóò gbé ọ lọ. Yóò gbé ọ lọ.
Ìbà o ìbà, ìbà pẹ́tẹ́ ọwọ́ ìbà, ìbà ọmọdé kékeré òṣòro, ọmọ gírogíro àkọ́kọ́ ìbà.
Ìbà ṣe. Bó bá lọ́wọ́ kan nínú ọwọ́ kan náà rèé.
Ìbà ṣẹ.
Bó bá ní wọ̀rọ̀kọ̀ nínú wọ̀rọ̀kọ̀ náà rèé.
Ìbà ṣẹ.
Àjọkẹ́, kí ló dé tí ò ń forí ọkà ọmú? Kí ló dé tí ò mú ẹ̀jẹ̀ wa wá?
Àbí nígbà tó ti bá àwọn ìtókù jẹ tó dẹ̀ mọ̀ dáadáa pé wọn kì í dẹ́jà nu ẹgbẹ́ yìí.
Olórí, ohun òkété mi kò gúnyàn, àmọ́ ìsà ẹ̀ ní ògbódò.
Kí ló wá ń dá ẹ dúró? Mẹ́jẹ̀ ẹ̀ wá àìsà tẹ̀tù fún ajá.
Àjàlá tá nà Bánirẹ́, ọmọ ẹ̀ gan ló ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni olórí, ọmọ Bánirẹ́ ló ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ wípé èmi ò kì í jẹ́ kí àkókò ẹ̀jẹ̀ mi tó kó tó di wípé mo mú wá.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Bánirẹ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Tó bá rí bẹ́ẹ̀, sọ fún ọmọ rẹ kó tó wọ́ ọmọ rẹ báṣọ. Gbé ìjókòó fún un kó má bàa gungi ré kọjá ewé.
Daddy, I am so tired. Mo kàn fẹ́ wọnú room mi lọ kí n lọ rest on my bed, please, Dad.
You come back here. You don't walk out on me.
I won't do that. I'm just tired.
Now tell me, kí ló dé tó gbé ẹrù ẹlẹ́rù sórí tó mú tiẹ̀ tó fà dání?
I don't understand.
You don't understand. Sit down. Kí ló kàn ẹ́ nú ọ̀rọ̀ lọ́rọ̀? Kí ló dé tó fi Rótìmí sílẹ̀ fún yẹ kó jẹ́ kí alágbẹ̀dẹ kó fi rọrùn tó bá wù ú?
Oh, that.
Yeah, that.
Rótìmí ti di egungun ẹja. Bí ẹ bá jẹ́ àhà lọ́fun. Ó ti di ọṣẹ. Bí ẹ bá pò mu, ojú àpò yìí rádaràda.
Kí ni tiẹ̀ ń bẹ̀? Kí ló kàn ẹ́ gan? Ṣé bóun ló ní ìyá ẹ̀? Rótìmí ló ní ìyá ẹ̀, ìyá ẹ̀ ló ní Rótìmí. What is your own?
A kì í fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀. Kò sí nǹkan kan tí ìyá Rótìmí or anybody on the surface of the earth lè fi Rótìmí ṣe.
Alẹ́ yẹn ń pa tó ní ẹ ò rí o. Alẹ́ yẹn ń pa tó ní. Inú má jìn.
Àwọn yìí ò mẹ́là, ló mẹ́là pátákátá láì mọ̀ pé ẹ̀là pátákátá bàbá ìjà ni.
Inú ayé yìí pé gbà, ó pé gbà ẹni tó jẹ́ kó kíni lẹ́yìn mẹ́gàn wọ́. Ẹni àní ó fẹ́ ní lójú má ta ẹnu.
Ẹ ọmọ yìí ó mọ́ mẹ̀mẹ̀.
Ẹ ṣe kí ni?
Mi ò mọ̀.
Ẹ mọ̀, ẹ débí pẹ̀lú góòlù ojú ẹ sọ òyìnbó. I don't know how to start me, I don't know how to start. Ẹ kọ́ fẹ́ dọ́là wá bí bíbá yìí, ẹ sọ pé mọ̀.
No.
Òyìnbó sì tún dùn lẹ, ṣé nítorí wọn ti nà yín bá?
I removed
Mo ti pa àwọn màwá wà, bẹ́ẹ̀ ṣe máa ṣe. Wàá nà yín bí.
Ah, please take it easy.
Wàá nà yín bí.
Ọlọ́run tí ní àṣírí wọn máa tú lè ní ni bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn.
Take it easy, Mr. Man. This thing, look, Ekpe Gbenga for me. Gbenga knows me very well. I change money here every time. I change in thousands. Eléyìí mo kàn ní need it urgently ni. I don't know what happened. Oh,
Àníkàyé sóyìnbó, you don't even change it, you don't even change.
Ìyá da ìyá mi o, ìyá yìí ló má dé pẹ̀lú góòlù ojú. Ẹ wo nǹkan tó kó wá for this kaba ní territory yìí, fake dollar. Ẹ tó ṣe wẹ̀ 1992. Nǹkan tójú ẹni yẹn rí, ojú yín máa rí nsìn.
No, no, no. There's a mix up somewhere. Mo mọ woman yìí now. In fact, time without number tí máa wá síbi tí máa ṣe transaction, a máa ń jàmàrà. She can't do such. I know her very well. There's a mix up somewhere. Àbí mọ́mí, báwo ló ṣe ṣẹlẹ̀?
I really don't know. This morning, mo kókó tó kàn lé inú owó ni mo ti mú owó yìí. And I've been changing money here for a long time. Gbenga knows me. I don't know where the mix-up came from. I really don't know.
Okay, mommy, calm. Stone, abeg.
No dey tell me say make I dey calm. Bó ṣe máa ń ṣe nìyẹn.
Stone, calm down.
No dey tell me say make I calm down. Àṣé calm down màmí máa jẹ ni. Calm down ló máa fi rọtí gbòòrò, ló máa fi ṣọmọ gbòòrò ni.
Fake dollars. There's a mix up somewhere. Kí lẹ wá fẹ́ ṣe? Ṣe fẹ́ pè yẹn àbẹ̀ ṣe fẹ́ ṣe?
I just, no, no, no. I'll come back. I'll come back because I'm really confused at the moment.
Stone, abeg, for my sake, make she dey.
A máa fà wọn lọ́lọ́pàá lọ́wọ́ ni.
As in, I really cannot fathom what is going on.
Ẹni tó jẹ́ kó kíni lẹ́yìn mẹ́gàn wọ́. Ẹni àní ó fẹ́ ni lójú má ta ẹnu. Ìjì láyé bó rọra yóò gbé ọ lọ. Kò sí ẹni a lè finú tán o. Láyé o, ayé yìí pọ̀.
Ẹ káàbọ̀, ẹ kú ìrìn, ṣé òun ò ṣe yín léṣe?
Ṣé pé ìwọ ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni. Ẹyẹ méjì kì í jáṣà, késekése lẹ́ṣìbí, kàsàkàsà bọ̀ lọ́nà. Nítorí mi ò fẹ́ dá ọmọ mi tọ́ ni mo ṣe mọ rárá tó yẹ kí n fi yín dá.
Ìyẹn ìwọ náà.
Àpáta ni mí. Tí ẹyin bá fi orí sọ àpáta, ẹyin ló máa fọ́. Bí àpáta náà bá forí sọ ẹyin, ẹyin náà ló máa fọ́.
Níyẹn ìwọ.
Yes, I said what I said.
Mọ́tẹ́bí. Mọ́tẹ́bí. Mọ́tẹ́bí, open this door. Ṣílẹ̀kùn yẹn.
Mi ò ní ṣí.
Ṣílẹ̀kùn in this minute.
Ṣé bẹ́ẹ̀ lè fò bóyá kẹ́ wọlé?
Ìyẹn mi, in my own house. Open this door.
Yàrá boyfriend mi ni mo wà, mi ò lè ṣílẹ̀kùn. Nǹkan kan ò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ yọ.
O gbọ́ nǹkan tí mo sọ ni. Do you realize you are in my house?
Mo gbọ́, mi ò dáhùn.
Ẹ̀ẹ́n, ìyẹn mi. Open this door this minute. Mọ́tẹ́bí, ṣé o mọ̀ pé lèmi ló wà?
Remind me once again, please, Mom.
Mọ́tẹ́bí, Mọ́tẹ́bí, ṣílẹ̀kùn yẹn. Okay. Bí kú ló lóko, bí tàkúté ni, mo fẹ́ mọ̀.
Ó ń ṣe mí, ó ń gbà mí. Báwo la ṣe máa dúpẹ́ oore? Ó ń ṣe mí, ó ń gbà mí o. Báwo la ṣe máa dúpẹ́ oore? Báwo la ṣe máa dúpẹ́ oore? Ayé yóò. Ọ̀rẹ́ dání ò tó pọ́n, ò tó pọ́n. Ẹni abínibí ń dání o. Báyẹn ṣe gbanú. Ìyá ń dọmọ mọ́ ń dàyà. Ayé. Ayé.
Baby, tí ò bá yẹ torí tẹ́mi ò bá pẹ́ láàárọ̀ yìí.
Really?
Yes.
Má bínú.
Mi ń bá pẹ́ gan ni.
Please slow down.
Ah, àwọn ọ̀rẹ́ kan ni.
See them o. Legwagon gang. Legwagon gang. Níbo lẹ ń lọ tẹ́ ń rìn báyìí?
A fẹ́ dé junction yẹn ni a fẹ́ mú mọ́tò.
Hello.
Hello, hi.
Ẹ fẹ́ lọ wọ ṣọ́ọ̀tù? No. No, you guys should come in now.
Ah, má worry, a máa tó débẹ̀ ǹsìn.
Àbá, mo insist pé mi ò fẹ́ kẹ́ wọ ṣọ́ọ̀tù. Mọ́tò yìí mo fẹ́ kẹ́ wọ délé, a máa drop yín.
No now, má worry, I understand, má worry.
Are you serious?
Ká wọ mọ́tò boyfriend ẹ.
See drama queens o. You guys should come in jare.
Ó ní ká wọ
No, a máa tó dé ibi tá à ń lọ o.
But Ṣìkẹ́mi, kí ló dé tí wọ́n ń ṣe bí àlejò? Come on.
Are you serious?
Yes now.
Come in now, ẹ̀dẹ̀ ń ṣe bí àlejò.
Wọlé ẹ fẹ́ jọlẹ̀.
Bàtà yìí ti fẹ́ pa mí, mi mọ̀yàn tó rọrùn kí lọ kó sínú high heel.
Pẹ̀lẹ́.
God bless you. Ọmọ Tẹ́bí.
Yeah, bó.
Kakọ́ mi.
Yes now. Ní sọlẹ̀.
Orin yẹn ti pa brain mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rò pé mo lè gbọ́ lecture kan.
Ó ti ẹ̀ tó wọ̀ tó kó sí heels.
Oorun ti fẹ́ pa mí. Brain mi ò function.
Pẹ̀lẹ́. Yeah. It is well.
Hope you guys are good.
Ẹ wá sí ìkọ́ tẹ̀mí kàn rí pé jẹ́bà tó gbọ́ wọn wá sí báyìí, ó dé báàgì sílẹ̀, ó dé sá lọ.
Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi, bọ́ọ̀sì tó yẹ ká tẹ̀lé kọ́ lélẹ́yìn ni. Jesus.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín. Ẹlẹ́dàá mi, orí mi ò ṣe o.
Ha! Mọ́tò yẹn mọ̀ Àlàbá máa wọ̀. Ha! Mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé mo bá ẹ̀yin guys yín rìn lẹ́nu. Torí I'm very very sure tí mi ò bá bá yín rìn lónìí, ṣọ́tún yẹn ní bá wọ̀ náà. Kí làbá máa sọ báyìí? Hey!
Ọmọtẹ́bí is a saviour because òun ló gbà wá lọ́wọ́ ikú lẹ́ni.
Àkèré ń gbọ́mọ ẹja lódò. Ọmọtẹ́bí ò mà kì í ṣèyàn lásán mọ́ lójú tèmi. Ó ti ń dọmọ ẹ̀mí. There's something so, so special about her.
You can say that again.
My God, that was scary.
Ọmọtẹ́bí, sọ fún mi, ṣé o ti mọ̀ pé mọ́tò tí àwọn ọ̀rẹ́ máa wọ̀ máa l'accident ni? Àbí kí ni reason tó ṣe ní ká fún ọ ní ride? Because normal you, o kì í wá kí n fún ẹni lady ní ride. Ariwo ọkọ wọn lòdì lọ́pọ̀lọ́ ṣe gbé tí ẹ̀pọ̀ ló máa ń sọ.
Firstly, how am I supposed to know pé mọ́tò fẹ́ an accident? I was just being human. Mo kàn feel pé okay o, wọ́n wà ní oòrùn, let's give them a ride. That was just a mere coincidence. I was just in a good mood.
Are you sure?
100.
So you can sing good mood tẹ́lẹ̀?
Maybe.
I think there is something you're hiding from me. There is something I need to know.
For real, there is something.
Oh, interesting. So, I want to hear.
Okay. That now I'm looking more radiant, gorgeous, charming, and extremely beautiful than that first day you were running after me.
Don't even go there. Because you're always beautiful. Ìyẹn kọ́ ni nǹkan tí mò ń bẹ̀ sọ.
So,
There is something you need to tell me about you.
okay, seriously, there is.
So,
Ebi ń pa mí.
not again.
I'm so hungry, like I'm famished. Can I eat?
Lẹ́yìn nǹkan tó ti jẹ.
Mo fi ṣí ẹnu mi like appetizer. Ebi ń pa mí jàre to stop it.
Then go to the kitchen.
My psychologist. Tó gbọ́ bẹ́ẹ̀. Rotì, wàhálà ẹ̀ pọ̀.
This girl.
Ẹran nímú ní jẹ̀dín, ọ̀rẹ́ ẹni nímú ní rẹrù ọ̀tá. Lẹ́yìn ọjọ́ 2 tá a ti fi kún fún ẹ yìí, tó o bá kọ̀ tó mú ẹ̀jẹ̀ wa wá, ó gbóhùn onílé o.
Tó bá wá ṣèrànlọ́wọ́ wa ló nílò, jẹ́ ká gbọ́, a ṣetán báyìí láti kí ẹ lẹ́yìn.
Ìrànlọ́wọ́ báwo? Ṣọ́dẹ ẹ máa wá pèkété tì inú igbó ni.
Ẹ ṣeun fún ọjọ́ 2 tẹ́ fún mi olórí, kó tó tó ọjọ́ 2 ẹran yín á kàn yín lára.
Àmọ́ Bánirẹ́, má dí mi lọ́wọ́ iṣẹ́ mi o, má dà sí rárá rárá o.
Èwo ni tèmi ń bẹ? Ṣé nǹkan tó bá fẹ́ ṣe ojúkòrò là mú ṣàwò?
Màálù tó bá jẹ èlùbọ́, Yóò jẹ́ kí Fúlàní jẹ ọ̀rẹ́ o. Tí ọjọ́ 2 bá pé tó bá kọ̀ tí ò mú ẹ̀jẹ̀ wa wá, pàṣípàrọ̀ là á fi ṣe.
Tó bá kọ̀ lógì, máa fọ́ lẹ́kọ̀ọ́rọ̀. Nítorí tí iná bá ń jó ni, tó bá ń jọmọ ẹni, tara ẹni là á kọ́kọ́ rán.
Ọ̀rẹ́ mi lọmọ tẹ́bí, má dára ẹ láàmú. Èmi ni mo súnmọ́ gbò, ó dandan kí n gbóhùn ẹyẹ. Àpò ṣojú lásán kíyàn tó mọ̀ wípé mọ́tò máa l'accident kò ní kíyàn máa wọnú ẹ̀. Wo ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. O ṣé tó bá mi save girlfriend tèmi. A ní fi kú mọ ìyẹn ara wa. Bọ̀ síbẹ̀síbẹ̀ pàdé mi, ọ̀rẹ́ mi, èèyàn mi, jẹ́ mi tán, ilé òun ṣe ordinary, jápà díẹ̀ sí i.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, má sọ babe mi di onídán.
Kí ni? Ọ̀ọ̀.
Ah ah, ṣé ẹ fẹ́ kó ṣoore máa ń jẹ́ mi ni?
Ah ah.
Ṣé o fẹ́ kó ṣoore ni? Ah, ẹ kúrò lórí ẹja rẹ tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. Èèyàn lọ́lọ́run ènìyàn, èèyàn náà lọ́lọ́run máa ń lò. Ọlọ́run lò nìyẹn. Gbàgbé ẹ̀.
Ó ṣe jàre bébí mi.
Wo èèyàn gbogbo wa, bọ̀ èèyàn lè special. Ọ̀rẹ́ mi, pàdí mi, báyọ̀ kó wà àárín wa, ó níbi tá a dì í sí, o ṣe mọ̀.
Abeg Bosun. Ìdáhùn sí ìbéèrè ẹ̀, òun ni bébí mi ti sọ fún ẹ.
Wo má stress baby mi jàre.
Mi stress ẹ, ṣé ká ríra ń kọ́nà, òkè ká lọ sọ́ba yìí máa ń sọ àtijọ́.
Ìwà tí abeg.
Wà pàdí mi, pàdí mi, pàdí mi.
Jẹ́ kó lọ yí ara ẹ̀ jàre.
Ah, o ti kó sáàrin wa, o ti fẹ́ là wá láàárín.
Ẹ kí n pẹ́ sọ̀yàn dò ní dán.
Ah, ẹ̀jẹ̀.
What's up?
Ah, mo bá bọ̀ kan ṣe frame ni, mo sáré dọ́dọ̀ ẹ̀. Jẹ́ ń gba owó yẹn.
Tí mo rò bó máa bá mi ṣeré díẹ̀ sí.
Ah, má jẹ́ kí n ṣeré, but normal normal tí n bá lọ, tó bá yá bí mo ṣe rò, máa padà wá. Mo mọ̀ pé má mọ̀ sọ̀sùn náà sáré gbowó yẹn.
Wọ́n sì ṣe kókó.
Àìrán school lọ́la, no wàhálà.
Wọ́n sì ṣe kókó.
Ọ̀rẹ́ mi, èmi ti lọ o. Ah, o ti kó sáàrin mi àtọ̀rẹ́ mi.
Dákínní ẹ̀ padà.
Ṣẹ́tọ́lá ni.
Are you okay?
Very well. Ẹrù eléyìí kì í ṣe tí Rótìmí, kẹlẹ́rù gbẹ́rù ẹ̀.
Jọjọ nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ? Wọ́n ń jà ní ọ̀kan ṣe kan ẹ̀ báyìí. Ẹ nǹkan èmi ni mo ní nǹkan mi, nǹkan tó bá wù mí mo lè ṣe pẹ̀lú ẹ̀, kí ni títí ẹ̀?
Mo rò bí wọ́n ní àánú ojú kò ní jẹ́ ká tọwọ́ bojú. Kí ló dé tí àánú ọmọ bíbí inú yóò ṣe yín?
Jọ, kí ló kàn ẹ́ ń bẹ̀? Kí ni títí ẹ̀? What's your own?
Nǹkan títí yín ni. Nǹkan tèmi náà ni. Nítorí ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ lè ṣe fún.
Jọ, ìwọ ọmọbìnrin, mo ń kìlọ̀ fún ẹ o.
Ọ̀gá mú mi ẹ̀ tí jáwọ́. Ẹ̀ tí.
Baby, ẹlẹ́ ọkọ mi.
Wọ́n dẹ̀ wá fi mí sílẹ̀ síta látẹ̀kan.
Ẹ máa rí yín later.
And gist me. Gist me.
Ó kàn fi mí àti Bọ̀sún sílẹ̀ ń bẹ̀yẹn látẹ̀kan àtìgbà tó dẹ̀ ti lọ èmi nìkan ló kù.
Èmi àti mọ́sí kan gist ni.
But ó sọ fún mi pé fún àìsàn rẹ̀ nínú.
Yeah, ìgbà tí mò ń bọ̀, ajam ni ẹnu náà rò mẹ́sẹ̀.
Okay, then babe, mo note pé o sọ fún mi látẹ̀kan pé o tún ti fẹ́ máa lọlé. You still wanna sleep here? Ṣé kìí ṣe pé o ti ní trust issue pẹ̀lú mi?
Abba, that's the last thing. Mo pé mi lè ever doubt it, like 100% trust. Mo kàn ń rò pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó. So,
Ẹ ó yẹ kó mẹ́ni tó ní náà pé nǹkan tí mo bá ní máa ń tẹ́ mi lọ́rùn.
of course I know. I just want to be more safe. Àbí mo ti inconvenient then?
No. Okay, fine. Okay, fine.
Ayé yìí o. Ọ̀rẹ́ dání ò tó pọ́n, ò tó pọ́n.
Ẹni abínibí ń dání o. Báyẹn ṣe gbanú, ìyá ń dọmọ mọ́ńdàyà.
Hello, Ọmọtẹ́bí. Just listen to me. First thing tomorrow morning, I want to see you in this house.
Ayé gbẹ̀gẹ́ o.
Okay?
Ayé gbẹ̀gẹ́ ọ̀rẹ́ wa. Mánà rẹ̀ kò fọwọ́ náà níhàn. Ó tẹ́tàn o. Ayé lè wo ọmọdé bí.
Jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń sọ yìí ẹ̀ náà.
Ó lé ọmọdé bí.
Hey, Mom. Cheers, Mom. Okay, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ okay. Ìwọ ṣáà try láti send message sí. Tí wọ́n bá ti send message sí, ìwọ jẹ́ kí mi mọ̀. Babe, kí ló ṣe ẹ́?
I'm fine.
Mi ò mọ̀gbà tó dẹ́yìn mi gan. Ah, you're fine, wẹ̀jẹ̀ nímú ẹ.
Oh.
Ẹ́? Mi mọ̀ bí cup ṣe jábọ́ lọ́wọ́ mi gan. Let's go inside. Wẹ̀jẹ̀ nímú ẹ náà. Ó dẹ̀ ní you're fine. Ah ah. Pẹ̀lẹ́.
Yeah.
Ah ah.
I'm fine.
Oríṣiríṣi ara ló wà lọ́wọ́ ẹ o.
Mommy.
Mọ́mì.
Kí ló dé gan? Kí ló dé gan? Kí ló dé? Ṣé o máa ń kọ̀ọ̀rọ̀ máa pẹ̀lú kan pa ni? Àbí kí ló ṣẹlẹ̀ gan?
Ah.
What's the problem?
Ah. Mom, what's going on? Mo ṣe ní kí wọ́n ṣàlàyé fún yín pé ẹ̀jẹ̀ ń yọ́mú ẹ̀ bó ṣe dọ́dọ̀ mi sí.
Wo Ọláròtìmí, ó yẹ kí n sọ fún ẹ tipẹ́, this lady is evil. Abara méjì ẹ̀dá ni. I have been trying to condone and hide it from you, but I cannot do that anymore. This girl is evil. You can never marry her.
Abara méjì ni kẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bí èbí ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Baby, tí iná bá rò mí, á gbàgbé ilé tó fẹ́ jó.
Ẹ́?
Sleep, baby.
Ẹ dáná fún mi yá. Ẹ sọ̀rọ̀ fún mi kí n bùlá. Ó ti sú mi kàn gírí. Bí ọmọdé bá lè náṣọ bí àgbà, kò lè ní àkísà bí àgbà. Ṣùgbọ́n àgbà náà lákìsà bí wèrè. Ọ̀rọ̀ mádìyẹ ò máa wòdì. Bàbá ẹ̀ tó máa ṣàó yẹ kó ṣàlàyé fún ẹ. Àmọ́ ìgbà tí ò ṣàlàyé fún ẹ báyìí, gbogbo nǹkan tí ojú ẹ bá rí faramọ́. Jàǹbá ò lè ṣòkúta àfẹni tí a bá ń tijú fún.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Àwọn ìṣàfẹ́ fún mi lórúkọ tí bàbá àti ìyá ò sọ mí. Kí ló dé tó fẹ́ ya létí lápá wọn báyìí? Okay. Nọ́mbà ẹni ò lọ yìí. Switched off. God. Mo ti ṣe tán. Mo ti ṣe tán, Ọlọ́run. Òun mo ní o.
Àfẹ́ká mi bá rí ikú tọ́mọ́, ṣọwọ́ yẹ kó dórí àkàlà, ká sọ fọ́bẹ náà mọ́. Ó bá lára jẹ, ó bá àjẹrò jẹ, ó wá torí tiẹ̀ òjò bọ́rọ́ bọ́rọ́. Tó o sì mọ̀ pé gbàmígbàmí ò yàgbà, ẹranko ń lé ní bọ̀ wá òjò jẹ. Àbí ẹni tá a fi ní ọgbọ́n, tá a wò nílé ìmọ̀, ọgbọ́n ni kò ní gbọ́n ni, àbí ìmọ̀ ni kò ní mọ̀.
Olórí, ẹdìẹ mi ń gbìyànjú, iye ara ẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀.
Àgbẹ̀ bá mi ṣe àlùkò bá mi ṣe mo ti àbárò mo ti yà bọ̀. Lẹ́kẹ̀lẹ́kẹ̀ lẹ́kẹ̀lẹ́kẹ̀ tó bá mi dánwò rẹ̀ wò, ìyá rẹ̀ fẹ́ ní wẹ́mú láàfin mi Àbẹ̀kẹ́. Bàbá rẹ̀ tó.
Ẹ̀san wá ké, kò sí bó ṣe lè dá aṣọ bò. Ẹ̀san wá ké, kò sóhun tó ṣe tó ní kẹsàn-án. Ó ń dùn bí oyin mọ́ o. Bẹ́sàn bá dé wà máa ṣàkíjọ.
Mọ́mì!
Over my life, I can never let it go.
Mọ́mí, mọ́mí, kí ló ṣe yín?
Ọ̀rọ̀ Rótìmí Àkànjí.
I'll protect you.
Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ ọkàn mi.
Owó ni mo lé o, torí yín náà ni o, torí ọmọ ni o, dáríjì mi
Alámàsọ alábàárò.
What is going on?
o, mo
Mọ́mí, kò yé mi.
I'm here for good.
ṣẹlẹ́dàá ẹ.
Mommy, I still don't understand. I still don't understand.
Ìfẹ́ mi o.
Dáríjì mi o.
What is going on? Mommy, kò yé mi nǹkan tẹ́ ní kí n dáríjì fún.
Gbà ló fún.
Babe, babe, mommy,
Ènìyàn wáyé gbẹ́jẹ́ ń tó sọnù ṣóun ládẹ̀ wá.
mommy, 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 mommy. Babe, say something. Say something. Mommy!
Ohun olówó ń wá títálákà ń wá.
You're not saying anything. Mommy!
Àwárí tán adé fi ń bàbàlà. Wá jẹ́ ìyá rẹ̀ o, wá jẹ́ ìyá rẹ̀. You gotta pay for what you do.
Fírí lójú rí mu. Ọmọdé ẹ fẹ́ ṣe bí àgbà ni, àmọ́ ojú orí ẹ ò lè gbé. Wo, èmi ni bàbá ẹ. Ẹni tó bá dẹ̀ ti mà ti wáyé olúnàgún, á mà ti lọ ẹ̀.
Òwe àtijọ́ lẹ pa yẹn, daddy. Àwọn ẹ̀gbọ́n mi ti gba ikú, tí mi ò bá kú, wọ́n ti gbà kú. Ó yá yín lẹ́nu àbí? Bí ẹ ṣe ń yọ só, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lèmi náà yọ gbọ́. Mo wá ní ìmọ̀ràn kan tí mo fẹ́ fún yín. Ìbádàkẹ́ jáwọ́ kó tó pẹ́ jù, kí ikú tó pẹ́ lẹ́dìyẹ kó má padà wá pẹ̀lẹ́wúrẹ́.
You gotta pay for what you do. Ohun tó gbìn wá ká. Aláìgbọràn sáńgbà téèyàn kún lé. Màmá Sákìjọ, ngo òkújọ lọ́rùn mi lọ o. Bẹ́ẹ̀ agbára ń jà, agbára ò jagbára lọ.
Ó mọ gbogbo àdúró nǹkan báyìí. Ó dẹ̀ fìgbà kankan pè mí kó sọ fún mi rí.
Rótìmí, tí mo bá sọ fún ẹ náà, kí ni nǹkan tó fẹ́ ṣe sí i? Like, agbára wo ló wà ní ìkáwọ́ ẹ̀ tó fẹ́ sà?
Seriously, ó le fún mi láti gbàgbọ́ pé ìyá mi fẹ́ pa mí. Ká ní kìí ṣe àwọn nǹkan tí ó sọ fún mi ni. Àtàwọn díẹ̀díẹ̀ tó ju tèmi náà ti rí.
Ọpẹ́ ló yẹ ká máa dún lọ́wọ́ Ọlọ́run tó bá wa ṣẹ́ ogun yìí láṣẹ wọlẹ̀, tí mo dẹ́ ń gbà ládùúrà pé kó má jẹ́ kí ogun tó ti ṣẹ́ tó gbérí mú.
Ó lágbára. Mo wá dẹni tí ó ní ìyá láyé mọ́ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ìkà nìyá tó bí mi lọ́mọ.
It's okay. Àròkàn máa ń fẹ́ kó àsùntà ni o. Just let it go. Hmm?
Kò easy láti dédé mọ́kàn kúrò ńbẹ̀. Àmọ́ mi ò ní choice. Okay. Ẹ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Ibo ni wọ́n ti rí agbára tí wọ́n ń lò? Ṣé abímọ ẹ ni àbí arẹ́ nìkan tó jẹ́ babaláwo àbí wòlíì nídìílé yín? Bóyá tó rọ ẹ lágbára.
Ṣebí bí wọ́n ṣe ń bíyàn nìyẹn. Ká ṣáà máa ṣe dáadáa.
Kí ló kan rú àwa yìí? Ọ̀rọ̀ tí ò bá ti délé ọba ṣó káyé ni.
Wàláì, wo mo pò tiẹ̀ yàtọ̀ sí Boy Scout.
Gidi gan.
Àkàrà ó yàtọ̀ sí lace bàjẹ́ bàjẹ́.
Gidigidi.
If you know, you know.
Fẹ́ni tó bá létí kó gbọ́rọ̀ t'Olúwa ń sọ.
Kò sẹ́jọ́ ń bẹ̀ rárá.
Ọ̀rẹ́ mi.
Má lọ jàre.
Ẹ káàsán. Àǹtí, ẹ jọ̀ọ́, òǹgbẹ màá ló ń gbẹ mí. Mi mọ̀ bóyá ẹ lè bá mi get omi tí mo lè mu.
Àhá, òǹgbẹ́ngbẹ́ yín, ẹ̀yin tẹ́ jẹ́ aláboyún, tẹ́ wá ń rìn lọ́sàn-án gangan nínú òòrùn.
Òòrùn máa ń ṣe ohun èèwọ̀ fẹ́mi torí ẹmọ́ ló lọ́sàn-án, àfè ló lòru.
Ẹ mọ́ ló lọ́sàn-án, àfè ló lòru. Anyways, ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí.
À rárá o, ẹ má ṣèyọnu.
Owó kọ́ ni mo fẹ́, omi ló wù mí. Tẹ́ bá dẹ̀ lè ṣe fún mi, inú tèmi á dùn, inú tiyín náà á dẹ̀ dùn.
Okay, no problem. Ẹ dúró sí bòjì, ẹ jẹ́ máa ń gẹ̀tẹ̀.
Ẹ ṣé mi.
Ẹ pẹ̀lẹ́.
Ah, Ẹ ṣé gan ni àǹtí, òǹgbẹ onígbẹ̀yìn náà.
Ẹ pẹ̀lẹ́. Àmín, àmín. Ẹ díkì ara yín.
Ẹ wá, ẹ má ì tí lọ. Ẹ gbà, ẹ̀yin náà ẹ mú bẹ̀.
Òǹgbẹ ògbẹ mi.
Mo mọ̀, ẹ mú nù ẹ̀.
Bí a torí pé èmi ni mo bá yín rà. Wọ́n dà pé mo fi nǹkan sí mi ṣe ní.
Ọ̀yọ́ ò gbọ́wọ́dé, Ìjẹ̀ṣà ò gbọ́wọ̀dà, Ọ̀yọ́ gbọ́wọ́dé bí ẹni gbọ́fá. Àsìkò ti tó àti padà, ó sì wù mí kí n bá gbára mi ńlẹ̀. Oore ni mo ṣe o, bóre bá wá dibi, ìpàdé dọ̀run.
Irú sign wo lélẹ̀? Kí ni nǹkan tí woman yìí fún mi mu? O ti kúrò ní ènìyàn lásán, o ti di abara méjì, o ti di àpáta tí ò ṣe fi orí sọ. Bí ẹyin bá fi orí sọ àpáta, ẹyin ló máa fọ́. Bí àpáta bá fi orí sọ ẹyin, ẹyin náà ló máa fọ́. Gbogbo ohun tí o bá ṣe, ó di àṣegbé. Gbogbo igi tó o bá gùn, ó di àgùnlà. Ṣùgbọ́n rere ni kó o fi ṣe o. Rere ni kó o fi ṣe o.
Àṣé lóòótọ́ ni pé kì í ṣe gbogbo ẹni tó ń rìn nínú ayé nìkan lèèyàn lásán. Abara méjì pọ̀ nínú ẹ̀dá. Come to think of it, so àkàndá ni ẹni tí mò ń fẹ́ látijọ́ yìí, àbí ká sọ pé alágbára ọmọ.
Rótìmí, ṣé mo ti ever hurt ẹ rí ni?
Rárá o, ìyẹn ò ṣẹlẹ̀ rí. As a matter of fact, ìwọ gangan lòrìṣà tó yẹ kí n máa bọ̀ torí ìwọ ló gbà mí là.
Nah, Ọlọ́run nìkan lòrìṣà tó yẹ kí gbogbo ayé máa pè bọ̀, not human.
Mo mọ̀. Ṣùgbọ́n bá dániwáyé náà ló lo ìwọ gẹ́gẹ́ bí áńgẹ́lì fún mi. Tí ò bá sí iṣu kí làbá máa pè níyàn. Tí ò bá sí wọ, ìyá mi á ti fi mí dára tóun.
Thank God.
Jọ sọ fún mi, kí ni ìdí tí ìyá mi ṣe fẹ́ pa mí gangan?
Ọ̀rọ̀ ńlá ló béèrè yìí o. Ṣorí mọ́mí ẹ̀ tó ń wò yẹn, wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn kan tó jẹ́ wípé every 4 4 years wọ́n gbọ́dọ̀ máa fi ọmọ bíbí inú wọn san ẹ̀jẹ̀.
Ọlọ́run. Tó túmọ̀ sí pé àwọn ọmọ tí ìyá mi bí tẹ́lẹ̀ tí wọ́n sì láyé mọ́, wọ́n fi wọ́n ṣẹ̀jẹ̀ ni.
And you're the only survivor.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fà.
N tún sọ lẹ́ẹ̀kan sí, ìwọ gangan lòrìṣà tó yẹ kí n máa bọ̀.
I'm blushing. Alẹ́ yẹn ń pa tó ní ẹ ò rí o. Alẹ́ yẹn ń pa tó ní. Inú má jìn.
Who really is Anthony?
Stop it! O ṣe máa sọ pé tó o bá survive. Lágbára Ọlọ́run tí mo sìn, ẹsẹ̀ ara ẹ̀ báyìí ló máa fi rìn jáde bí báyìí.
Driver, ẹ reverse, ẹ jọ̀ọ́, ẹ reverse, ẹ reverse.
Borderline personality disorder.
Yeah, she's suffering from it. She's suffering from borderline personality disorder.
Her
Actually, àti lay hands wa lórí anything concrete for now. Àti wípé news report ẹ pé wọ́n poison wọn.
Lórí assignment tí mo gbé fún ẹ, four is a crowd.
À ń jẹ èkuru kó tán, àwọn kan tún gbowó ẹ̀ sínú àwọ̀.
Poison yẹn, ó tún ń jẹ wọ́n sí ni, ó ń jẹ fún wọn sí ni. And àwọn oògùn tá à ń lò fún wọn kò lè stimulate wọn mọ́. Tèmi padà bá mi.
Ìwọ Ọlọ́run, wọ́n jẹ́ ṣe àṣánú wa.
Wàhálà gbogbo ta.
Hey, bros, bros. Ah, it's okay.
Ẹ ló jàjà la.
Inú ayé yìí pé gbà, ó pé gbà o. Ẹni tó jẹ́ kó kíni lẹ́yìn mẹ́gàn wọ́. Ẹni àní ó fẹ́ ni lójú má ta ẹnu. Ìjì láyé, bó rọra yóò gbé ọ lọ. Kò sí ẹni a lè finú tán o. Láyé o, ayé èyí polúkúmuṣu ni. Ayé polúkúmuṣu. Kò sẹ́ni a lè finú tán mọ́ o. Kò sẹ́ni náà. Ayé yìí polúkúmuṣu. Ó polúkúmuṣu. Ó ń ṣe mí, ó ń gbà mí. Báwo la ṣe máa dúpẹ́ oore? Ó ń ṣe mí, ó ń gbà mí o. Báwo la ṣe máa dúpẹ́ oore? Báwo la ṣe máa dúpẹ́ oore? Ayé yìí o. Ọ̀rẹ́ dání ò tó pọ́n, ò tó pọ́n wá. Ẹni abínibí ń dání o. Báyẹn ṣe gbanú. Ìyá ń dọmọ mọ́ ń dàyà. Ayé. Ayé gbẹ̀gẹ́ o. Ayé gbẹ̀gẹ́